Otasansan rédíò and TV.
Gẹ́gẹ́ bí ó ṣe jáde àti bó ṣe tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé àwọn ọmọ mẹ́rin látinú ẹbí kan ni wọ́n ti rí ìtúsílẹ̀ gbà kúrò lọ́wọ́ àwọn ajínigbé, àwọn agbéniṣòwò, àwọn agbénipa ní abúlé kan níjọba ìbílẹ̀ Njikoka nípínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tiléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra bí wọ́n ṣe fi síta, wọ́n ní nínú akitiyan àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá láti gba àwọn ọmọ mẹ́rin náà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ni àwọn ọmọ mẹ́rin náà ti rí ìtúsílẹ̀ gbà kúrò látọ̀dọ̀ àwọn ẹni bíi àwọn ẹni ìkà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ̀síwájú, iléeṣẹ́ ọlọ́pàá fi kún ọ̀rọ̀ wọn wípé àwọn gbìyànjú láti mú àwọn ẹni bíi tí wọ́n jí àwọn ọmọ náà gbé, ṣùgbọ́n ọwọ́ kò tí ì tẹ̀ wọ́n o, tí àwọn fi rí àwọn ọmọ mẹ́rin náà gbà padà láti àhámọ́ àwọn ajínigbé náà. Ní dédé agogo 10 alẹ́ ní ọjọ́ Àlàmísì Thursday ni àwọn gbọ́mọgbọ́mọ àwọn ẹni ibi yìí ni wọ́n ya wọ ilé tá à ń sọ nípa rẹ̀ yìí, tí wọ́n sì fi pápá ìyáká kó àwọn ọmọ mẹ́rin lọ, àwọn ọmọ tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 13 sí ọdún 21, kó tó di wípé àwọn òbí àwọn ọmọ náà tí wọ́n fi igbe ta síta lẹ́yìn tí àwọn gbọ́mọgbọ́mọ tí wọ́n gbé àwọn ọmọ náà lọ. Àwọn ẹbí tí wọ́n jẹ́ òbí àwọn ọmọ mẹ́rin yìí ni wọ́n bá pariwo lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè wọn. Látìgbà náà ni iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé àwọn ti wà lẹ́nu iṣẹ́ láti rí wípé àwọn gba àwọn ọmọ náà padà kúrò lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n inú àwọn dùn torí pé àwọn ṣe àṣeyọrí náà láti rí wípé àwọn rí àwọn ọmọ náà gbà padà ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2023 tá a wà yìí. Eléyìí náà la gbọ́ o, la ní ká mú wá fún yín lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá, kẹ́yìn náà kẹ́ lè gbọ́, kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.